Ẹ máa kú ojúmọ́ ohun ẹ̀yin ará àti ọ̀rẹ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. A kí ń káàbọ̀ sí orí ètò yín, ètò pàtàkì tí ń ṣe àtúndá ọkàn, tí ń fún ọkàn ní ayọ̀, tó dẹ̀ ń bu omi rin gbogbo onígbàgbọ́. Lẹ́ẹ̀kan sí, a tún ti bọ́ sórí agbami ètò tí òní ní orí GCK ojoojúmọ́. Inú wa dùn pé ẹ wà níkàlẹ̀ láti tẹ́tí sí ohun tí Ọlọ́run ní bá yín sọ lónìí. Ó dá mi lójú wípé ìbùkún ọ̀run á ṣàn sínú ayé yín. Ẹ káàbọ̀.
Àwọn ọmọdé máa ń ní àbùdá kan nínú ilé tó máa dàbíi pé a fẹ́ lè pè wọ́n ní aláìgbọ́ràn. Kí ló dé tó jẹ́ wípé òbí ò fún ọmọdé ní ohun tí ó yẹ kí wọ́n ṣe nínú ilé? Ọmọdé akọ̀, bóyá torí tó ti rí ọ̀rẹ́ tàbí àwọn aládùúgbò rẹ̀, á bá wọn ṣeré lọ. Bóyá òbí yìí wá jáde tó wá padà dé tó rí i pé ọmọ yìí ò tíì ṣe ojúṣe tóun ní kó ṣe. A bá ní, "Kọ́lá o, lónìí láì parí iṣẹ́ yìí, o ò ní jẹun sùn." Ìmọ̀ bóyá irú rẹ̀ náà máa ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa. Kristi wà gẹ́gẹ́ bí ipò òbí yìí, ènìyàn ẹlẹ́ran ara tó ń mùkùn nínú ẹ̀ṣẹ̀. Ó dàbí ẹni tí à ń fà pẹ̀lú agídí kó kúrò nínú ẹ̀ṣẹ̀ bọ́ sínú ìgbádùn tí ìjọba Ọlọ́run pèsè. Lónìí, a fẹ́ kẹ́kọ̀ọ́ nípa Jésù Kristi tó dàbí pé kò fi wá lọ́rùn sílẹ̀. Ó fẹ́ kí a ní ìgbàlà, ó fẹ́ fún wa ní ìyè àìnípẹ̀kun. Jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí fún ọ̀rọ̀ òtítọ́.
Ìṣe orí 14, mò ń kà láti ẹsẹ̀ 33. Nígbà tí wọ́n sì dé, tí wọ́n sì pe ìjọ jọ, wọ́n ròyìn gbogbo ohun tí Ọlọ́run fi wọ́n ṣe àti bí òun Ọlọ́run bí ẹlẹ́dàá wa ó àti bí ó Ọlọ́run olùfẹ́ gbogbo ọkàn àti bí ó Bàbá Olúwa wa Jésù Kristi àti bí òun ẹni tí ó wà níbi gbogbo, tó ní gbogbo agbára, tó ní gbogbo ipá, àti bí òun ẹni tí ó ń bùkún fún wa lónìí, bí ó ti ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí. Òun Ọlọ́run Elédùmarè tí ó ṣí ilẹ̀kùn tí kò sẹ́ni tó lè tì, tó tì tí ò sì sí ẹnikẹ́ni tó lè ṣí i. Àwọn àpòstélì wá, wọ́n sì sọ fún gbogbo ìjọ ńlá náà ní ti ìpéjọpọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi. Wọ́n wí pé Ọlọ́run alágbára, ẹni ńlá náà, olùfẹ́ gbogbo ẹ̀dá ọwọ́ rẹ̀, òun ó ti ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí olúkúlùkù tí ó bá fẹ́ wọlé wá pé sínú ìbùkún tí Kristi ti pèsè láti orí igi àgbélébùú. Nítorí náà lónìí, Ọlọ́run yìí ó ti ṣí ilẹ̀kùn, ilẹ̀kùn, ilẹ̀kùn iṣẹ́ ìyanu, ilẹ̀kùn, ilẹ̀kùn ìgbàlà, ilẹ̀kùn, ilẹ̀kùn ìṣe, ilẹ̀kùn, ilẹ̀kùn ìfarahàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Wọ́n tún sọ, wọ́n tún ṣe ìròyìn náà, wọ́n ṣe àlàyé rẹ̀, wọ́n sọ yẹ́bẹ́yẹ́bẹ́, wọ́n ṣàlàyé yékéyéké bí Ọlọ́run ṣe ṣí ilẹ̀kùn, ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí. Kí leléyìí túmọ̀ sí? Nínú Ìṣe orí 15 láti ẹsẹ̀ 3, Ìṣe orí 15, ẹ wò láti ẹsẹ̀ 3, ó sọ fún wa níbẹ̀ nípa ilẹ̀kùn. Nígbà tí ilẹ̀kùn yìí bá ṣí sílẹ̀ tó túmọ̀ sí, ó wí pé nítorí náà nígbà tí ìjọ sì sìn wọ́n dé ọ̀nà, wọ́n la Fẹ́níkè àti Samaria kọjá, wọ́n ń ròyìn ìyípadà àwọn kèfèrí, wọ́n sì fi ayọ̀ ńlá fún gbogbo àwọn arákùnrin. Olúwa Ó ṣí ilẹ̀kùn, ó ṣí ilẹ̀kùn ọ̀nà ọ̀nà náà, ọ̀nà ọ̀nà ìgbàlà, ti ìyípadà, ti ìsọdọ̀tun, ti ìgbé ayé tó yípadà fún olúkúlùkù lónìí yìí. Bí Olúwa sọ pé èmi ni Olúwa, èmi kò yí padà, tí Jésù Kristi pẹ̀lú tó sì jẹ́ ọ̀kan náà lánàá, lónìí àti títí láé. Lónìí, bó ṣe ṣe ní àtẹ̀yìnwá, yóò ṣe nǹkan náà lónìí fún ìwọ, fún ẹbí rẹ, fún olúkúlùkù tó so papọ̀ nípa ẹ̀sọ́ ẹ̀rọ ayélujára. Yóò ṣí ilẹ̀kùn, ilẹ̀kùn ìyípadà ọkàn, ilẹ̀kùn ìgbàlà, ilẹ̀kùn ìwòsàn, ilẹ̀kùn ìdáǹdè, ilẹ̀kùn agbára, ìfarahàn agbára lónìí ní orúkọ Jésù. Ẹ wo ẹsẹ̀ 12, Iṣẹ́ àwọn Àpòstélì orí 15, ó wí pé gbogbo àjọ sì dákẹ́, wọ́n sì fi etí sí Bánábà àti Pọ́ọ̀lù tí wọ́n ń ròyìn iṣẹ́ àṣẹ àti iṣẹ́ àmì. Bí a ṣe ṣí ilẹ̀kùn náà, ìyípadà kan ṣẹlẹ̀, ìgbàlà ṣẹlẹ̀, ìsọdọ̀tun, ìgbé ayé dọ̀tun. Orúkọ àwọn èèyàn di tí a bẹ̀rẹ̀ sí kọ sí inú ìwé ìyè lọ́run. Bákan náà, àwọn iṣẹ́ ìyanu ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni iṣẹ́ àmì ṣẹlẹ̀ nígbà tí Ọlọ́run bá ṣílẹ̀kùn náà fún ìwọ tó rí pẹ̀lú ojú ìgbàgbọ́, tó sì gbàgbọ́ pẹ̀lú gbogbo ọkàn rẹ. Báyìí Olúwa sá pé lónìí ilẹ̀kùn náà ti ṣí sílẹ̀. Níbo ló wà? Mọ́ wọlé bọ̀, tó wá dìde dúró, tó wá fi gbogbo ọkàn rẹ, gbogbo ẹ̀mí rẹ, gbogbo ipá rẹ àti ìmúra tán láìsí ìfẹsẹ̀wọ́lẹ̀ tó wá, tó tolúwa wá, ó wá wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ lónìí, wà nígbàlà. Lẹ́sẹ̀kẹsẹ̀ lónìí wàá gba ìwòsàn. Iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì tí Ọlọ́run ti ti ọwọ́ wọn ṣe láàrin àwọn kèfèrí. Nínú ìsọjí kárí ayé bíi irú eléyìí, Olúwa ọmọ ṣí ilẹ̀kùn náà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́gọ́rọ̀, fún wọn láti wọlé wá sínú ìgbàlà Olúwa, fún wọn láti wọlé wá, kí wọ́n wọlé wá sínú ìwòsàn tí Kristi ti pèsè, fún wọn láti wọlé wá, kí wọ́n wọlé wá sínú agbára tó tayọ tẹ̀dá, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu Olúwa. Ó ṣí ilẹ̀kùn náà lónìí, wàá wọlé o. Ta lẹni tí mò ń bá sọ̀rọ̀ níbẹ̀? Ìwọ yóò wọlé. Sọ wípé èmi yóò wọlé. Ìgbàlà ó wà nínú ìjọba náà, wọlé wá, wàá rí gbà. Iṣẹ́ ìyanu wà nínú ìjọba náà, mo wọlé wá. Agbára nínú ìjọba náà, mo wọlé wá. Ohun gbogbo tó ní í ṣe pẹ̀lú àjàgà kó di jíjá dànù lọ́gán tó o bá wọlé wá sínú ìjọba náà, yóò di jíjá. Gbogbo àjàgà inú ayé rẹ yóò di jíjá dànù. Gbogbo agbára Sátánì yóò pa wọ́n run. Kò jámọ́ nǹkan kan bó ti wulẹ̀ kó ti pẹ́ tó. Agbára láti inú agbára òkùnkùn, agbára náà láti ọ̀dọ̀ ẹni tó kórìíra ọkàn rẹ, kórìíra ẹ̀mí rẹ, kórìíra ara rẹ, kórìíra ayé rẹ yẹn, lọ́gán tí wọ́n bá wá tó sì wọlé wá sínú gbẹnu ọ̀nà tó ṣí sílẹ̀ sínú ìjọba Ọlọ́run, gbogbo ìdè yẹn, gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ yẹn yóò di jíjà lónìí lórúkọ Jésù. Nínú ayé rẹ lónìí, sọ pé nínú ayé mi lónìí, nínú ẹbí rẹ lónìí, sọ wípé nínú ẹbí mi lónìí, nínú àdúgbò mi lónìí, gbogbo àjàgà yóò di jíjá dànù. Gbogbo agbára ẹni búburú ni yóò di píparun. Olúwa nínú ọlá ńlá rẹ̀, nínú agbára rẹ̀, nínú iṣẹ́ rẹ̀, bó ṣe ṣí ilẹ̀kùn náà tó sì wọlé, kò ní sí ìfàkókò ṣòfò kankan rárá. Ìwọ wọlé báyìí pam, iṣẹ́ ìyanu yóò wá sínú ayé rẹ. Bàbá, ní orúkọ ńlá Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín ní wákàtí yìí. A mọ̀ wípé ọ̀rọ̀ ìgbàlà wa kàn yín dùndùn. A mọ̀ wípé ìdáríjì wa kàn yín. Ẹ sì A sì mọ̀ wípé ẹ wo olúkúlùkù báyìí, àwọn tí wọ́n jó lóòótọ́, àwọn tí wọ́n ti ké pè yín, àwọn tí wọ́n ti yí padà kúrò nínú òkùnkùn, yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀, yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ déédéé, tí wọ́n ti yí padà sí ọ̀dọ̀ Olúwa, tí wọ́n ń gba Olúwa gẹ́gẹ́ bí olùgbàlà wọn báyìí, ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé kí ẹ pa gbogbo àìṣedéédéé wọn rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ wọn, kí gbogbo ẹrù ẹ̀ṣẹ̀, ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ mú kúrò nínú ayé wọn. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà, ayọ̀ ìdáríjìn, àní ayọ̀ òmìnira bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ kí ó wá sínú ayé wọn nísinsìnyí. Àwọn tó wà níbí, àwọn tó wà lóde lọ́hùn yẹn ní ibi gbogbo tí wọ́n so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ẹ jẹ́ kí ayọ̀ ìdáríjìn àti ìgbàlà kó tọ̀ olókólókò wá báyìí. Ní orúkọ Jésù tó ní agbára ní a gbàdúrà. Òun wá fún ìwòsàn rẹ, òun wá fún ìdáǹdè rẹ. Ó ń ṣẹlẹ̀ báyìí. Níbo ló wà? Wàá na ọwọ́ kan sókè, wàá gbé ọwọ́ kejì lé ara rẹ, kó wá sọ pé bẹ́ẹ̀ ni Olúwa, mo wà níbí, mo mọ̀ wípé ilẹ̀kùn yẹn ti ṣí sílẹ̀, mo sì ń wọlé bọ̀. Iṣẹ́ ìyanu yóò wà bọ̀ níbi tó wà yẹn. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín, a fi ìbùkún fún yín. Ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run tó ní gbogbo ìmọ̀, Ọlọ́run tó ní gbogbo ògo. Ẹ sì rí olúkúlùkù báyìí, olúkúlùkù ní ibi gbogbo. A sì mọ̀ wípé agbára yín kò lè kùnà láéláé. Orúkọ Jésù Kristi kò lè kùnà. Mo mú olúkúlùkù tọ̀ yín wá nísinsìnyí pé bí ilẹ̀kùn yìí ṣe ṣí sílẹ̀, ilẹ̀kùn iṣẹ́ ìyanu Olúwa, ẹ fọwọ́ kan ayé wọn lórúkọ Jésù. Nígbà tí ẹ bá sọ pé bẹ́ẹ̀ ni, Sátánì ò lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Kò sí ẹ̀mí òkùnkùn tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Kò sí agbára òkùnkùn tó lè sọ wípé bẹ́ẹ̀ kọ́. Kò sí ọkùnrin kan, kò sí obìnrin kan níbikíbi tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún iṣẹ́ ìyanu wa, bẹ́ẹ̀ ni fún ìwòsàn wa, ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ìdáǹdè wa, bẹ́ẹ̀ ni fún ìfarahàn agbára Ọlọ́run. Kò sì sí ẹnikẹ́ni, kò sí ọkùnrin tàbí obìnrin tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́ fún iṣẹ́ agbára yín lórúkọ Jésù. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ojú tó fọ́ wípé kó jẹ́ kó là. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ẹni tó ní ẹ̀mí wèrè kó gba ìwòsàn. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ẹni tí nǹkan tó wú kí n tó wú yẹn kó jókòó nínú àgọ́ ara rẹ̀. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ìdáǹdè àti jíjá gbogbo àjàgà fún olúkúlùkù. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni wípé kí ẹ wá láti dá olúkúlùkù nídè. Ẹ mú agbára ìdáǹdè yín wá sí ọ̀dọ̀ olúkúlùkù báyìí lórúkọ Jésù. Iṣẹ́ ìyanu nínú ayé rẹ, iṣẹ́ ìyanu tó yanilẹ́nu nínú ayé rẹ, ohun ìyanu, ìfarahàn ìyanu nínú ayé rẹ báyìí. Gba iṣẹ́ ìyanu rẹ lórúkọ Jésù. Gba ìwòsàn rẹ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí agbára tó ń já gbogbo àjàgà kó wá sínú ayé rẹ báyìí, kó já gbogbo àjàgà ayé rẹ dànù. Iṣẹ́ ìyanu lọ́wọ́ ọ̀tún, iṣẹ́ ìyanu lọ́wọ́ àlàáfíà, iṣẹ́ ìyanu ní iwájú, iṣẹ́ ìyanu fún àwọn ọ̀dọ́, iṣẹ́ ìyanu fún àwọn àgbàlagbà, iṣẹ́ ìyanu fún àwọn aláìlera, iṣẹ́ ìyanu ní ibi gbogbo báyìí lórúkọ Jésù. Olúwa, ẹ fi ìdí agbára yín múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun torí mo mọ̀ wípé ẹ ti ṣe é. Ó ti di ṣíṣe. Ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Tó, a dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ jẹ́ olùkópa nínú ètò GCK ojoojúmọ́ tòní. Ó dá mi lójú wípé ẹ ti rí ìbùkún ọ̀tọ̀ọ̀tọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run. Àwa náà rí gbà, nítorí náà àwa náà láyọ̀. A fẹ́ fi àkókò yìí rọ̀ yín wípé nínú àwọn ohun tí ẹ ti rí gbà, bóyá ọ̀rọ̀ ìyànjú yẹn, ìwàásù yẹn, àdúrà yẹn ló fọwọ́ kàn yín, ló bá ìní yín pàdé, àbí tẹ́ ẹ ní ẹ̀rí kan tàbí òmíì tẹ́ ẹ fẹ́ fi ṣọwọ́ sí wa, ẹ ní òmìnira láti ṣe eléyìí. Kẹ́ ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Nínú eléyìí, ẹ lè ní àǹfààní àti ṣe àjọpín pẹ̀lú wa. Inú wa máa dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Jù bẹ́ẹ̀ lọ, a tún fẹ́ sọ fún yín wípé ó yẹ kí dídí ọ̀run kó jẹ yín lógún, kẹ́ ẹ dẹ̀ mú eléyìí lọ́kùnkúndùn, kó jẹ́ àkọlé kan yín nígbà gbogbo. Àárọ̀ yìí pé kẹ́ ẹ darapọ̀ pẹ̀lú ìjọ tó gba Bíbélì gbọ́, kó lè jẹ́ wípé a ṣe ọkàn àti ara yín lóore síwájú sí i.
Bákan náà, a fẹ́ fi àkókò yìí kéde wípé GCK tí olùṣọ́-àgùntàn WF Kúmúyì ṣe agbátẹrù rẹ̀, ó máa tún wáyé ní inú ìsọjí ìta gbangba èyí tí ń bọ̀ lọ́nà. Ẹ fojú sọ́nà lórí ìkànnì kan náà, ẹ bá wa pàdé, á dì máa sọ fún yín bí ó ti ń lọ. K'Olúwa Ọlọ́run kó bùkún fún yín.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.